Ó ṣẹlẹ̀, adájọ́ ní kí wọ́n lọ́ọ́ mú ọ̀gá ọlọ́pàá pátápátá jù sátìmọ́lé. Àparò kan ò ga jù kan lọ, àfẹ̀yí tó bá gorí ebè. Adájọ́ ilé-ẹjọ́ gíga kan tó ń rí sí ọ̀rọ̀ àjọṣe iléeṣẹ́ àtàwọn òṣìṣẹ́, National Industrial Court, èyí tó fìkàlẹ̀ sílùú Àbújá, onídàájọ́ Oyèbíọ́lá Oyèwùmí ti pàṣẹ pé káwọn ọlọ́pàá lọ́ọ́ fi páńpẹ́ òfin gbé ọ̀gá wọn àgbà pátápátá, IGP Usman Alkali Baba, àti igbákejì rẹ̀ tó jẹ́ akọ̀wé iléeṣẹ́ ọlọ́pàá àpapọ̀, AIG Hafiz Inuwa. Ó ní kí wọ́n sọ àwọn méjèèjì sí gbàgà títí tílé-ẹjọ́ yóò fi pèròdà lórí ọ̀rọ̀ wọn. Adájọ́ pàṣẹ yìí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 13 oṣù kẹfà yìí, nígbà táwọn ọlọ́pàá kan tiléeṣẹ́ náà fẹ̀yìn wọn tì ní tipátipá, àmọ́ tí kóòtù ṣèdájọ́ pé ìfẹ̀yìntì kànńpá tí wọ́n fáwọn agbófinró yìí kò tọ̀nà pẹ́ẹ́, kò sì bófin mu. Wọ́n ní kí wọ́n gbà wọ́n padà sínú iṣẹ́ ọlọ́pàá tí wọ́n wà tẹ́lẹ̀, kí iléeṣẹ́ ọlọ́pàá sì san gbogbo owó oṣù wọn látìgbà tí wọ́n ti yọ wọ́n níṣẹ́. Ilé-ẹjọ́ làwọn ò rí aburú kan táwọn olùpẹ̀jọ́ yìí ṣe. Iléèwé láti lè mú ìmọ̀ àti òye wọn nídìí iṣẹ́ ọlọ́pàá pọ̀ sí i ni wọ́n lọ. Èwo wá ní ti gbígbaṣẹ́ lọ́wọ́ ẹni lọ́nà àbádì yìí? Wọ́n ní àṣà ọ̀hún kò bófin mu rárá. Àmọ́ kàkà kí iléeṣẹ́ ọlọ́pàá mú àṣẹ ilé-ẹjọ́ yìí ṣẹ, wọn ò ṣe bẹ́ẹ̀. Èyí ló mú káwọn olùpẹ̀jọ́ náà nípasẹ̀ lọ́ọ̀yà wọn tún kọrí sílé-ẹjọ́ ọ̀hún láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 13 oṣù kẹfà yìí láti lọ́ọ́ fẹjọ́ àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá sùn. Ìfisùn yìí ló bí onídàájọ́ abilékọ Oyèwùmí nínú tó fi wò ó pé kò sẹ́ni tó ga ju òfin lọ, kò sì sẹ́ni tí kò lè dèrò ẹ̀wọ̀n títọ̀hún bá ti tẹ òfin lójú. Ńlá dájọ́ náà bá pàṣẹ pé kí wọ́n lọ́ọ́ gbé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá àti igbákejì rẹ̀ ọ̀hún sọ sátìmọ́lé torí ìwà ìrúfin ní fẹ́nikẹ́ni láti mọ́ àṣẹ ilé-ẹjọ́ lójú. Ó ní àìka ìdájọ́ sí ló jẹ́ pẹ̀lú bí wọ́n ṣe kọ̀ láti ṣẹ̀tọ́ pẹ̀lú àwọn olùpẹ̀jọ́ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.